Ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gba ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Òní ni ọjọ́rú, ọjọ́ kìíní oṣù kẹwàá ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àdúrà fún orílẹ̀-èdè rẹ. Gba àdúrà fún orílẹ̀-èdè rẹ. Àkọ́sórí wa la ó rí nínú ìwé orin Dáfídì, orí 142 ẹsẹ̀ 6. Gbàdúrà fún àlàáfíà Jerúsálẹ́mù, àwọn tí ó fẹ́ ẹ yóò ṣe rere. Orin Dáfídì orí 142 ẹsẹ̀ 6. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Tímótíù kìíní orí 2. A ó ka ẹsẹ̀ 1 àti ẹsẹ̀ 2. Tímótíù kìíní orí 2 ẹsẹ̀ 1. Nítorí náà mo gbà yín níyànjú ṣáájú ohun gbogbo pé kí ẹ máa gbàdúrà, kí ẹ máa ṣìpẹ̀ àti kí ẹ máa dúpẹ́ nítorí gbogbo ènìyàn. Ẹsẹ̀ 2. Fún àwọn ọba àti gbogbo àwọn tí ó wà ní ipò gíga, kí a lè máa lo ayé wa ní ìdákẹ́jẹ́ àti pẹ̀lẹ́ nínú gbogbo ìwà bí Ọlọ́run àti ìwà àgbà. Àdúrà fún orílẹ̀-èdè rẹ. Àdúrà kìíní. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ yín fún orílẹ̀-èdè mi. Mo dúpẹ́ fún gbogbo ìjì tí ẹ ti mú wa làjá àti fún bí ẹ ti ràn wá lọ́wọ́ dé ibí yìí. Àdúrà kejì. Bàbá, mo dúpẹ́ fún àwọn oríṣiríṣi ohun tí ẹ fi bùkún wa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ẹ jọ̀wọ́ ràn wá lọ́wọ́ láti lò wọ́n pẹ̀lú ọgbọ́n ní orúkọ Jésù. Àdúrà kẹta. Bàbá, ẹ jọ̀wọ́ ràn wá lọ́wọ́ láti mú àfojúsùn orílẹ̀-èdè wa lọ sí ìbámu pẹ̀lú ìfẹ́ pípé yín. Ẹ mú ibi jìnnà réré sí wa ní orúkọ Jésù. Àdúrà kẹrin. Bàbá, ẹ jọ̀wọ́ ẹ jẹ́ kí ìṣọ̀kan wà láàrin àwọn orílẹ̀-èdè mi. Jẹ́ kí gbogbo agbègbè orílẹ̀-èdè náà wà ní ìṣọ̀kan láti mú ìdàgbàsókè wá. Àdúrà karùn-ún. Bàbá, ẹ jọ̀wọ́ ẹ jẹ́ kí àlàáfíà wà ní orílẹ̀-èdè yìí. Ẹ má ṣe jẹ́ kí ogun tàbí ìrúkèrúdò kankan wà ní orúkọ Jésù. Àdúrà kẹfà. Bàbá, mo gbé gbogbo ẹkùn nínú orílẹ̀-èdè mi tí ó ń dojúkọ làásìgbò kan tàbí òmíràn lé yín lọ́wọ́. Jọ̀wọ́ Olúwa, wo orílẹ̀-èdè wa sàn ní orúkọ Jésù. Àdúrà keje. Bàbá, mo gbé ètò ìṣúná orílẹ̀-èdè mi lé yín lọ́wọ́. Ẹ jọ̀wọ́ mú ìdúróṣinṣin dé bá ètò ìṣúná kí ẹ sì jẹ́ kó dàgbà láti rí i dájú pé gbogbo ọmọ orílẹ̀-èdè ni a ṣètò fún. Àdúrà kẹjọ. Bàbá, mo gbé gbogbo àwọn mínísírì àti àwọn agbègbè ìjọba lé ọwọ́ yín. Ẹ jọ̀wọ́ ẹ gba ìṣàkóso wọn ní orúkọ Jésù. Àdúrà kẹsàn-án. Bàbá, ẹ jọ̀wọ́ ran àwọn aládarí wa lọ́wọ́ ní gbogbo ẹ̀ka orílẹ̀-èdè láti jẹ́ olóòótọ́ àti láti fi hàn pé wọ́n ní ìmọ̀lára. Fún wọn ní ọgbọ́n láti darí orílẹ̀-èdè yìí ní ọ̀nà tó tọ́ ní orúkọ Jésù. Àdúrà kẹwàá. Bàbá, jọ̀wọ́ jẹ́ kí ìsọjí búyọ ní orílẹ̀-èdè mi. Mú àwọn ọ̀dọ́ àti àgbà di iná fún ọ, kí iná yìí sì tàn kálẹ̀ sí gbogbo ayé ní orúkọ Jésù. Àdúrà kọkànlá.
Bàbá, jẹ́ kí gbogbo Kìrìsìtẹ́nì ní orílẹ̀-èdè mi ní òmìnira láti sìn ọ́ nígbà gbogbo. Jẹ́ kí gbogbo ètò èṣù lòdì sí àwọn Kìrìsìtẹ́nì túbọ̀ bàjẹ́ ní orúkọ Jésù. Àdúrà kejìlá, gba àwọn àdúrà ti ara rẹ fún orílẹ̀-èdè rẹ. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì ní ọdún kan, ka ìwé Málákì orí 1 títí dé orí 4. Olúwa yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin wákàtí àdúrà dídùn.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí.